Ohun tó fi máa ń pèrò lásán mo mọ fọ́ fún ni. Ọlọ́ngbọ́n ká ní mo mọ ibi tí mo ti lè rí yẹ̀kínì ni.
Wọ́n ṣe-
Ń múlẹ̀ fún yẹ̀kínì báyìí, ń wà ní ọba ń fi lùkùn.
Wọ́n gbé kinní yẹn fún mi látọ̀run. Ó ṣọyọ́, ó ṣọyọ́, ó ṣọyọ́.
Ọmọ yìí.
Ó jẹ́ lọ́bẹ̀.
Ọmọ yìí.
Ó jẹ́ lọ́bẹ̀.
Ó sóríire sórí ọ̀rọ̀ ẹ̀ á bára wa sẹ́pẹ̀, àjọ wà fúnra wa náà ni.
Kí ni kí n bá yín rà? Ṣé mi ṣe ni?
Owó sẹ́tọ̀ bá mi ṣe lónìí ni. Ire o.
Sẹ́yìn pa fún ẹ bọ́ síbi kí ló ń ṣẹlẹ̀ gbọ́ngàn? Ẹgbẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, iṣẹ́ ń ṣeré ni àbẹ́ ẹ̀ ń ṣ.
Àbí mò ń sí èrè.
Má jẹ́ kí n wọnú yín o, kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn? Ẹ fẹ́ mi lówó.
Ọmọ ṣe kí n lọ pè ní ìsìn.
Má wọnú yín.
O lè wọnú mi.
Ọ̀gá, máa wọnú yín.
Mo lè fún ọ láyè láti wọnú mi, àmọ́ kò ní jẹ́ tán.
Má tí nǹkan bọ̀ yín lára. Tẹ́lẹ̀ ẹ.
O lè tí nǹkan bọ̀ mí lára. Àbí tí màá ti nǹkan bọ̀ lára. Ibi tó yí ibi sí ìyọ̀ gan, ó burú gan ni fún ọ. Ó burú gan o.